Tánu.
Ta ló skip bọ̀ ni?
Ta ló síbọ̀ bí ìbò?
Ẹ mọ ní sùúrù.
Kílẹ̀ wá lè wa. Ṣé ò sí?
I see something for gate say you dey find gate person wey dey àwọn tí wọ́n tilẹ̀kùn tí wọ́n jáàmù ẹ̀ papọ̀.
Ẹ ṣé gẹ̀ẹ́sì náà lẹ wá ń bá ká? Lọ́wọ́ mú yẹn sílẹ̀kùn ẹ̀ kan lẹ̀kùn kankan.
Ẹ mọ́ bínú. Ẹ mọ́ bínú.
Ìlà ojú yín gan jọ tìlú ìdí irun yín gan jọ ìlú rẹ̀. Níbo lẹ ti wá gan?
Fọkànbàdàn ni.
Pàdé orí ẹ.
Àwòrán ni.
Ẹ àti mọ̀já èmi náà mọ̀. Náà mo ti rí ọ, mo ti mọ̀. Mo ti já lè sìn. Látàyè Facebook mo ti já. Mo bá rọ̀ mọ̀ olúwa mo mọ̀ ń dá mọ̀. Ẹ ẹ sẹ́ẹ̀rì, ẹ ti wá rí sẹ́ báyìí o. Nígbà tó ṣe pé ní ìlú kan náà láti jọ wá, ẹ ti rí sẹ́. 30,000 lọ̀gá mi ń san lọ́wọ́ oṣù. Ṣé wàá rí i pé mo gbà ń ṣiṣẹ́? Àmọ́ kó oṣù ní rẹ́gí.
Àmọ̀ pọ̀ oṣù 2.
Bẹ́ẹ̀ni.
Láti ṣé wọn ló mọ sílẹ̀kùn ló mọ jáàmù ẹ̀ ni.
Ń bẹ̀ wá sí èmi nǹkan èmi mo gbọ́ ṣiṣẹ́.
Kẹ́ni ká mọ̀ pín méjì ń fọn 2,000.
Èmi 2,000. Èmi sí tó ṣe pé ní mọ̀já. Ọmọ fún mi 2,000. Èmi tó ṣe pé ní mo ti ń ṣe ìkànnì.
Ọ̀dà yín ní ₦400 sí. Mo rí márùn-ún.
Ní kí n. Dákun má bọ̀ tẹ̀, má bọ̀ tẹ̀. Má bọ̀ tẹ̀.
Kẹ́ni iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tó ṣekú nù.
Wọ́n Olórí ibú ò lè rí sẹ́lá yìí.
Ó rí ibú lọ.
Ò lè rí sẹ́lá yìí ó lè sì. Ó rí bó ṣe rí. Ọwọ́ àwùjọ lórí ìwà yìí yóò fún mi 2-1. Èmi tó ṣe pé ní mọ̀já tí mo ní Instagram tó ṣe pé ní àwọn èèyàn tó pọ̀ ló ń fọ́lò mi lórí ibú. Ọ̀ ní ríṣẹ́.